Fún yín ní kìlọ̀ yìí. I am giving you this warning, sir, like your younger sister. Ẹ má wò mí bíi pé wòlíì. Torí àti dìkan àtijọ́ ń ṣiṣẹ́ nínú pẹpẹ, adẹ̀tijọ́ ń jẹ lábẹ́ pẹpẹ. Torí mo mọ̀ pé kò sí bó ṣe máa rí àwọn èèyàn kan rí pé, ah, ìránṣẹ́ Ọlọ́run yìí, you are doing great, ẹ gba owó data. Gẹ́gẹ́ bó ṣe máa ń fẹ́mi náà lówó ẹ̀wà àtàgbàdo. So àtijọ́ ń jẹ lábẹ́ pẹpẹ. Bàbá yìí sà, ṣe rí lá henceforth àti àwọn crew yín yẹn gan, ẹ má bínú ẹ̀yin crew o, gbogbo ẹni tẹ́ ẹ máa kó yíká, gbogbo àwọn tó máa wà láyìíká yín, ẹ lọ ṣọ́ra fún wọn. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Number one, èmi náà máa ń ṣe charity bíi tí mo máa ń fáwọn èèyàn ní rice agolo kọ̀ọ̀kan, mi tí tó stage tí yẹn. Ṣe understand? Then number two, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ sí mi just of recent. Ẹni tí mò ń fún lóúnjẹ, tí mò ń bọ́, tí mò ń raṣọ sí lọ́rùn, tí mò ń ra data sí fóònù rẹ̀, tí mò I am doing everything for this guy. Ẹ mọ̀ kí ló sọ lẹ́yìn mi ni? Ó ní oògùn ni mò ń lò. Ó ní babaláwo ni mí. Ó ní kán lọ wádìí mi dáadáa. Ó ní mo ní agbára kan. Imagine lẹ́nu Muyideen, kí Muyideen máa sọ wípé Àgbàlá Gabriel ń bá ìyàwó òun sùn. Bóyá ló lè rá láàánú mọ́nú ayé. Mi ò ṣépè fún ẹ, mi ní kẹ́ má bú mi o. Mi ò ní kẹ́ má bú mi o. Ẹ̀yin supporters Muyideen, mi ní kẹ́ má bú mi, mi ní kẹ́ má sọ̀rọ̀ sí mi, but I am going to say my own. Àgbàlá Gabriel sà, ṣe rí láti òní lọ, ṣe rí àwọn ọmọ tá à ń kọ́kọ́ra wọ̀nyí, wọ́n yára láti gbé wòlíì ṣubú ju nǹkan míì lọ. Ẹ máa wo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí Muyideen sọ, ẹ mọ̀ wípé torí pé ó ti ń bá bàbá yìí jáde, ó ti ń bá wọn wọlé, ó ti mọ in and out wọn díẹ̀, ó ti mọ àwọn nǹkan kan. Ẹni tó sọ wípé oògùn ni mò ń lò, ẹni tó sọ wípé babaláwo ni mí, ó mọ̀ wípé mo máa ń lo ewé. Ó mọ̀ wípé tó bá fẹ́ rújú tán, màá ní kéèyàn lọ wẹ̀ túdè. Ó mọ̀ wípé tó bá fẹ́ rújú tán, màá ní kéèyàn lo ewé àánú, màá ní kéèyàn lo ewé ajé. Yes, I have said it online and I can prove it anywhere. Gbé mi lọ bí tó bá fẹ́ gbé mi lọ, I use it. Now, because he has known, torí pé ó ti mọ àwọn nǹkan kan wọ̀nyí, ṣé ẹ mọ̀ pé wọ́n lò ó against mi? Ọlọ́run ló ní kó má ní follower lórí social media yìí. Ká ló ní follower ní àwọn bloggers ìbá ti gbé mi gbà yẹn, but I am saying it now. Ẹ ní kí ló wá ṣe? Yóò dá fún yín ọdún ayọ̀. Ẹ ní kí ló wá ṣe? Ó wá lọ kó gbogbo àwọn kíní yẹn, gbogbo àwọn nǹkan tí mò ń lò nínú yàrá yẹn, ṣe understand? Ó wá kó jáde, ó wá lọ wá ìkòkò, ó wá kó sínú ẹ̀. Ohun tí mò ń sọ yìí, oh, ìgbà tọ́rọ̀ yẹn dójú tán, kódà wọ́n ní mọ́ lórí Yọmí, mo ní no. Tí bàbá Oríyọmí bá gbọ́ story mi, ó máa fẹ́ invite mi. Orí afẹ́fẹ́ ni mo dẹ̀ ti ń ṣiṣẹ́. Ó wá lọ wá pot, kí ni wọ́n ẹ ẹ ẹ kòkò. Ó wá lọ kó gbogbo kinní wọ̀nyẹn sínú ẹ̀. Ó kọjá sọ́dọ̀ yẹn lẹ́kọ̀ọ́ tó wà ládùúgbò mi, ó ra ẹ̀kọ. Ó kọjá sínú kíṣìn, epo mi tí mo lò kù, ó wá da epo yẹn sórí ẹ̀kọ yẹn. Àwọn tó súnmọ́ mi, they will understand. Wọ́n mọ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ yìí dùn mí gan, ó dùn mí gan. Ìwà wa ń grant interview àwọn èèyàn káàkiri wípé Àgbàlá Gabriel ṣe léyìí, Àgbàlá Gabriel ṣe sórí epo ẹ̀ àti ata ẹ̀ tó jẹ yẹn, ó máa padà bí ẹ́. Òun ni mo fi máa ń sọ sórí, kò sí bẹ́ẹ̀ téèyàn bá mu ọ, tó bá mu ọtí rí, tàbí tó fa sìgá rí, tàbí tó mu pàrágà rí, tó tún wá lòun ò mú mọ́, ó sì máa wà ní blood ẹ̀. The person is not a normal person. Not the kind of rapport tó gbọ́dọ̀ wà láàrin ìwà àtọlọ́tí tó rórí wọn ò pé mọ́. O ò lè fi ọpọlọ ẹni tó ń fa sìgá tàbí ọpọlọ ẹni tó ń fagbó kó o fi wé ọpọlọ normal person. Ẹ jẹ́ kí n sọ story mi tán. Ó wá lọ kó o sínú kòkò, ó wá gé ẹ̀kọ́ yẹn kéékèèké kéékèèké. Story tí mo sọ fún yín is only that you are seeing me on social media and you are just seeing me. If you notice, you see that there are sometimes I don't come online at all because I am not myself.
Ó wá kó sínú kòkò, ó wá gé ẹ̀kọ yẹn kéékèèké kéékèèké, ó wá da epo lé e lórí, ó wá gbé síwájú church ń bí báyìí. Mo máa pe àwọn ọmọ mi ká ní pé ká ó dùn mí pé wọ́n ti dé láti school, àtàwọn kọ̀ọ̀kan tán lọ bí iṣẹ́ wọ́n ti dé. I would have called them. Tó o bá fẹ́ gbọ́ story dáadáa lẹ́nu mi, look for me, Ìbàdàn ni mo wà. Ó wá gbé síwájú church ní bíbá ẹ̀ nítorí pé kí ni? Ó mọ̀ pé mo máa ń lo àwọn ewé yẹn. Are you getting me? Now he's trying to use it against me. Ó wá gbé síwájú church mi bẹ́ẹ̀, ẹ má bọ̀, ẹ wá wo wòlíì yín o, babaláwo ni o, oògùn ló ṣe o, ẹ wá wo wòlíì yín o. So ìkan lára àwọn ọmọ mi wá sọ pé, ah, ọmọ kan wà lẹ́gbẹ̀ẹ́ lẹ́mi bíbá ìdí lọ́ọ̀ yóò dáa fún ọmọ yẹn. Ọmọ yẹn wá ní, ah, ẹ ṣe léyìí tán sà, ẹ ṣe léyìí tán. Àwọn guys kankan wá ń kọjá níwájú church bíbá, ìyàwó guys ni wọ́n. Àwọn láwọn guys wọ̀nyẹn wọ́n ń comment pé, ah, àti ẹ̀ mọ̀ pé ìyá àdúrà náà ṣoògùn, àbá tiẹ̀ wá bá wọn kàn tiẹ̀ ṣiṣẹ́ yahoo fún wa. Are you trying to relate what I am telling you this evening? Ó jẹ́ pọ́ mi o, ó títí kan ra bọ́ksà ìdí rẹ̀, èmi tí màá rà rè o. Bọ̀ nígbà tó tó ìkóríta kan, mo ní wò wá. Mo ti mú mára, mi ò lè mú mára mọ́. Àbí kó wá máa gbàdúrà fún yàn. Mo jẹ́ kó yẹ wípé èrí ló ń kó worí pẹpẹ yìí. Mo wà ní ṣọ́ọ̀ṣì mọ́. Ìgbà yẹn ni wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin wa. If you want to know my story, come. I will personally tell you. Bàbá Àgbàlá Gabriel, ẹ̀ṣọ́ èèyàn. Sorry, network ni. Ṣé ń gbọ́ mi, daddy? Bíbélì wípé ní lára àwọn èèyàn mi náà làwọn èèyàn ìkà wà. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tó ń jáde, okay, somebody that is a drunkard, ṣé expect kí Àgbàlá Gabriel ó gba donation fún kó tó ń lọ bóyá bíi 4 million àbí 7 million kó wá kó lé lọ́wọ́ ni? Kì í ṣe gbogbo nǹkan ní bàbá yẹn máa gbé wá sórí social media. Kì í ṣe gbogbo ìwà rẹ̀ òní bàbá yẹn máa fẹ́ kí ayé ó mọ̀. Ṣùgbọ́n báyìí sì, ó kóra ẹ̀ síta àbí kò kóra ẹ̀ síta? Number one, the guy is not broken, he's not born again. He's not born again. Èèyàn dẹ̀ lè mú ẹṣin dódò ni, wọn ò lè force ẹṣin láti momi. Ẹni bá wọ́, mi ò mọ Àgbàlá Gabriel, ṣùgbọ́n mo mẹni tó mọ̀ ọ́. Do not judge people if you don't know them, if you are not closer to them, or you don't know anybody that knows them, or you don't know their story. Mo bẹ̀rẹ̀ sí ka àwọn comment kan, inú dẹ̀ ń run mí. Mo post video Muyideen yẹn sí WhatsApp. Somebody said, "I have known before that the man is a scammer." Ta ni scammer? Ẹni tó mọ Àgbàlá Gabriel, Olúwàbùkọ́lá, ọmọ mi ni, kò sí ní Nàìjíríà. Ó ní, "Mummy," ó ní ó máa ń sọ̀rọ̀ Àgbàlá Gabriel fún mi dáadáa dáadáa, kò dẹ̀ kí kò ń ṣe ní burúkú o. Àmọ́ she will always use his case to encourage me many a times. She will always talk about him. Immediately ni mo pè lánàá, mo ní, "Bùkọ́lá, wo nǹkan tí mo gbọ́ nípa Àgbàlá Gabriel." Ó ní, "Mummy, mi ì tí ì gbọ́rọ̀ lẹ́nu Àgbàlá Gabriel." Ó ní ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo kinní wọ̀nyí irọ́ ni. Ó ní kán wádìí bọ̀bọ́ yẹn dáadáa. Ó lóun mọ Àgbàlá Gabriel nígbà tí ojú ń pọn. Ó lóun mọ Àgbàlá Gabriel nígbà tó jẹ́ wípé one bag of rice ló máa ń pín fáwọn èèyàn. Ó lóun mọ Àgbàlá Gabriel nígbà tó jẹ́ pé ìyá rẹ̀ kú tí ò rówó ṣe òkú ìyá rẹ̀ as at that time. I don't know, but she told me a lot of things concerning this man. If you don't know people's story, don't judge them. If you don't know people's story, don't be fast to be writing comment. Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀. Torí tó o bá ti fọwọ́ ẹ̀kọ́, ó ti jáde lọ. Ó out of the abundance of heart, the mouth speaketh. Okay, ẹni tó sálẹ̀, Ọlọ́run ló ní kí bàbá yẹn jáde. Ẹni tó sálẹ̀, tó sálẹ̀, tó sálẹ̀ yìíká. Ó sálẹ̀, ó sálá yìíká, ó wá lọ sí àárín Bódìjà, ó lébi ló ń pa ń. Ẹjọ́, báwo ni ebi ṣe máa pa Muyideen ní àyíká Àgbàlá Gabriel ń bẹ̀ yẹn, nígbà tí kì í ṣe pọ́n ní ẹni tó ṣẹ̀ particularly? Tó bá tiẹ̀ lẹ́ni tó ṣẹ̀, ṣó máa ṣe ìyàwó ẹ̀ náà ni?
Ẹ wo bí àǹtí yẹn ṣe ń sunkún, ó ní kó jẹ́ kó má dáhùn padà sẹ́sì àárọ̀. Bàbá Oríyọmí wá ń béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel pé tó o bá ní kó máa tẹ̀ lọ́kọ ẹ̀ báyìí, níbo ló mọ̀ tọkọ gan lọ tí ìyàwó gan fẹ́ tẹ̀lé? Ọlágbàlá Gabriel ló dá padà sẹ́sì àárọ̀. Ẹ kíní kan ló ṣe kíní kan, ẹ̀wọ̀n fún ẹ ní ìwé ilẹ̀. Yes, nobody knows the agreement between both of you. Now, ọ̀rọ̀ tí wọ́n wá sọ láàrin ọjà nísìn, òun láyé wá dì mú. Somebody that picked you from how do I call it? Ẹni tó pick yẹ láti inú ìrà. Ẹ jọ̀ọ́ daddy, ṣe rí ìkìlọ̀ ẹyọ kan ni mo ní fún yín. This is the only means tí mo lè lò, torí mo mọ̀ pé tí n bá pe nọ́mbà yẹn ní gbé, or you might be busy, but this is the only means tí mo mọ̀ pé mo lè lò láti òní lọ sà, àti ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti ẹ̀yin wòlíì tó sún tó tẹ́ ẹ mọ̀ wípé ẹni ẹran ìfẹ́ lára àwọn èèyàn wọ́n fẹ́ràn láti máa wà láyìíká yín, ṣọ́ èèyàn mú mọ́ra. These days gan, ó better kó o lo ọmọ ẹ fún PA, no matter how young he or she is. Tó bá tó stage kan, ọkọ máa deny ẹ. Tó bá tó stage kan, ìyàwó máa deny ẹ. Ẹ tí ṣé mo, some people don't just believe wípé Ọlọ́run máa kàn máa ń dédé wòyàn ṣe láàánú. Some people don't believe pé story èèyàn máa kàn máa ń dédé change. Some people don't believe in this thing we call mercy. Àìmọye àìmọye blogging, oògùn owó ló ṣe, ó ṣe kíní kan kíní kan, ó ṣe kíní kan. Mi ò tí ì jáde fún bàbá yìí, but I am coming out now. And I am not coming out for everybody, I am coming out for you, sir. Àgbàlá Gabriel, ẹ ṣọ́ ọ̀yàn kó mọ́ra. I am saying this, wọn ò ní baṣẹ́ yín jẹ́ o, ayé ò ní gbẹ́rù yín látẹ̀yìn, sir. Bukola was telling me yesterday, ó ní mummy, ẹ má dá wọn lóhùn. Ó ní ṣe é mọ̀ pé ẹ̀yin gan báyìí nìsín, wọn ò ní pẹ́ máa sọ̀rọ̀ yín, mo náà tiẹ̀ ti ń sọ. Ó ní, "Mummy, you too go and prepare because they will soon say the same thing again about you." Mo ní kò sí wàhálà. Ǹjẹ́ Muyideen sọ wípé òun kì í tọ́jú ilé? Ǹjẹ́ ó sọ wípé òun kì í tọ́jú ìyàwó? Bẹ́ẹ̀ bá gbé ẹlẹ́dẹ̀, tẹ́ ẹ dáṣọ fún, tẹ́ ẹ wẹ̀ ẹ́, tẹ́ ẹ lo perfume fún, tẹ́ ẹ fi roll-on sábíyà rẹ̀, tẹ́ ẹ wá ní kó lọ sunú AC, tẹ́ ẹ gbé sórí bed, ó máa padà yí bọ́lẹ̀. Tó bá padà yí bọ́lẹ̀, ó máa padà wá ẹrọ̀fọ̀ lọ. Someone was saying it pé kì í ṣe gbogbo èèyàn gan ló ní the financial help. Yes, ó dùn mí mà. Sórí ìdí tó jẹ́ kí n jáde, Dámilọ́lá, ìdí tó jẹ́ kí n jáde ni wípé èmi náà experience the same thing lọ́wọ́lọ́wọ́. Téèyàn bá ti ń fagbó, téèyàn mu ọtí, tàbí tó mu sìgá, tàbí tó rí pọ́ṣà mu nǹkan kan tó ní alcohol that the person is addicted, ṣọ́ra fẹ́ nìyẹn, ó máa padà kó bá ẹ. Tó o bá nírú wọn lọ́kọ, ṣọ́ra fún. Tó o bá nírú wọn níyàwó, ṣọ́ra fún. Tó o bá nírú ẹ̀ lọ́rọ̀, ṣọ́ra fún. Ó máa padà gbèrú ẹ̀ látẹ̀yìn. Ṣé ẹ rí àwọn tó wà láyìíká yín yẹn, tó ó máa tó stage kan, wọ́n máa padà sọ pé ògùn àwọn lẹ́ ń lò. Because some people, they do not believe, wọn ò gbàgbọ́ nípa àánú rárá rárá pé èèyàn tiẹ̀ máa ń rí àánú gbà, tàbí Ọlọ́run ó máa ń ṣíjú àánú wò yàn. Nígbà téèyàn lè ṣe yẹn, tó lè gbé pot síwájú church, tó wá gé ẹ̀kọ́ kékèké sí, tó kọjá sí kitchen mi, tó gbé epo tó darí. Sorry, please, what kind of a normal person will do that? Téèyàn bá ti kẹ́ran mẹ́rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ ṣọ́ra o. Ẹ jẹ́ ọmọ tá à ń ṣe. Daddy, I am giving you this warning, sir. I am saying it like your younger sister, torí tí n bá ní yín lẹ́gbọ̀n, bí mo máa bá yín wí náà lélẹ́yìí.
Lára àwọn tẹ́ ẹ kó mọ́ra ẹ̀ tó ń ṣì bá yín bú Muyideen, tó ń ṣì sọ fún yín pé kò mórè, ẹ lọ ṣọ́ra fún wọn. Lára àwọn tẹ́ ẹ ń ṣoore fún yín náà, ẹ ṣoore fún wọn, ẹ fi wọn sílẹ̀, ẹ má sọ wípé ẹ fẹ́ retain wọn sí church. Most of the people tí mo máa ń tí Ọlọ́run lò mí láti ṣètọrẹ àánú fún níbí, are you getting me? I used to tell them, if you want to come to church because mommy wants to give you something, come. If you don't want to come because mommy has given you, you don't want to serve our God, or you don't want to come to church, stay in your house. Ibi kì í kúkú ṣèjọ tẹ́lẹ̀, it's a charity home. Soldier go, soldier come. Tẹ́ ẹ bá ti ràn wọ́n lọ́wọ́, ẹ ṣe rí, most of them, they are Muslims. They are only coming to you because of what they want from you. They are only seeking your help because of what you can offer them. There is nothing you can do for them. Ẹ lè gba ẹ̀sìn wọn lọ́wọ́ wọn. Are you getting me, Daddy? Most of them are coming to you because of what they want to receive from you. Most of them are shouting hallelujah with you because they know that someday ó sì máa padà kan àwọn náà láti pé kẹ́ ràn wọ́n lọ́wọ́. So don't help them and try to retain them. Help them. Ẹ sọ fún wọn pé kán máa lọ, ire o, àlàáfíà. Tó bá possible ká mọ́ pàdé mọ́, kólúkálùkù ṣe tiẹ̀ nú ayé. Most of them are Muslims. Most of them hate you personally. But because they want to acquire something from you, they will be coming to you, they will be begging you. Ó ṣẹlẹ̀ sí mi mà, I am going to say this. Mo ti sọ wípé màá lọ sórí ilẹ̀ màmá yẹn tẹ́lẹ̀, wípé màá lọ ṣe live, but this is an opportunity for me. Now, most of you will know the case of Mama Ila here. Nígbà táwọn èèyàn rí màmá yẹn ní orí platform mi pé wọ́n gbé ọmọ dání, pé wọ́n ń ṣiṣẹ́ bírí, sọ pé a lot of people help them. Èmi fúnra mi personally, màá fẹ́ gbà tó bóyá bíi three point kìíní kan million fún wọn ní orí Facebook yìí. Àṣé èèyàn kan ti ń ṣọ́ mi, àṣé ìránṣẹ́ kan ti ń ṣọ́ mi pé ẹ jẹ́ ká máa wo woman yìí tó ń gba owó tó tẹ́lẹ̀ yìí, tó ń tẹ́ àwọn èèyàn send owó sí account ẹ̀, ẹ jẹ́ ká máa wò ó bóyá ó máa fi owó yẹn, bóyá ó máa divert ẹ̀ sí church ẹ̀. I never do that, torí owó olówó ni. Pastor Emmanuel Olùdáre tí gbogbo yín béèrè lọ́wọ́ mi nísìn, he was telling me then wípé kí hand over project yẹn fóun, kó o lè bá àmọ́ kọ́lọ́run má jẹ́ ká ṣìfẹ́. Onímọ̀ ṣe máa ń sọ fún ẹ pé ìwọ tó o bá ti mọ story mi, tó o bá judge mi, ẹnu máa pa ẹ́. He was telling me then pé kí n hand over project yẹn fóun, kí n kówó yẹn sí account òun, kí n jẹ́ kó òun máa handle project yẹn. Mo ní má worry, because I know him. Mo ní don't worry, má lọ fi owó ìyá oníyàmú pàrágà tán, torí mi tó wà l'account ẹ̀gán kan mi ò balẹ̀. Ẹ notice wípé gbogbo àwọn yẹn gan mi ò kí wá ṣe live, torí kí gbogbo nǹkan wọ̀nyẹn kó ṣáà lè settle, kọ́mọ yẹn lè kúrò lọ́sípítù, kí lè yẹn lè débì kan tágbára mi ká òun lè eré tí mò ń sáǹgbà yẹn. Mo ní má worry, fi owó ìyá àlá sílẹ̀ l'account mi. Tó bá rú mi lójú tí mi mọye tán ta block, má bí Google, àbí kí n kọ tí mi bá mọye tán ta ni màá kọjá lọ sí Wo Road, because I know the kind of person he is. Now, àwọn èèyàn fún màmá yẹn, máa gbọ́ mi o, òun ní ọ̀rọ̀ ìfi ká mi lára nítorí pé ó ń ṣẹlẹ̀ sí mi. Now, àwọn èèyàn wá fún màmá yẹn lówó. Mo wá wò pé, ah, owó yìí, àṣàtìgbà owó yẹn ti lọ bóyá bí ó ti ń súnmọ́ 2 million. Má wò pé òkè, kí ni ká ṣe o? Ìyá yìí sì wà lọ́sítù. Mo ní màmá, mo dẹ̀ ohun tó ọkàn mi ṣe leléyìí. Mo dẹ̀ kọjá lọ sí àdúgbò, mo wá béèrè pé bo lẹ fẹ́ ilẹ̀ sí. Ó lóun fẹ́ sádùúgbò. Mo kọjá lọ sádùúgbò, mo lọ sanwó ilẹ̀ yẹn, one point one one over, it was over 1 million naira then. I paid for the land. Mo ṣe ìwé ẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Ìgbà tó dẹ̀dẹ̀ láti hospital, people were saying she should not resume, àbí bàbá kí wọ́n má discharge wọn sílé tó wà tẹ́lẹ̀. I went ahead, mo gbalẹ̀ fún wọn. I did all I could, ara generator, ara TV, aṣáṣe é níwọ̀nba tá a mọ̀ pa lè ṣe as at there. Now, nígbà tó wá ku àwọn iye kankan lọ́wọ́ mi, I did not want to come online káwọn èèyàn máa wá sọ pé ṣé aláṣejù ni woman yìí ni. Mo ti wò pé iye owó tí balance wọn kù sọ́wọ́ mi kò lè parí ilé wọn yẹn. At the same time, ebi máa ma pa àwọn tó láwọn èèyàn ti sọ wípé kó mọ̀ ṣe bí sọ pé mọ́. Mo ń láti calculate owó yẹn, ó jẹ́ three hundred and bóyá 320,000. Mo ń láti pè wọ́n pé màmá, àwọn èèyàn ń sọ wípé Kí n make sure pé ẹ ní nǹkan kan tẹ́ ẹ fi jẹun, even if it is little business. Tí wọ́n bá rí wípé ẹ ń ṣe, people will begin to support you. Iye tẹ́yìn náà bá tún make níbẹ̀, ọjọ́ tó wo block kan bá yọ, ẹ lọ gbé sórí lẹ́yìn. Ọjọ́ tó wo block méjì bá yọ, ẹ lọ gbé sórí lẹ́yìn. Màmá yẹn lókè, mo wá yọ 120, mo fi ra block pé àmàlọ́jà block yẹn sí orí ilẹ̀ wọn, ibi tó bá ṣe dé tágbára mi ká mọ́ nìyẹn. Ok, 200,000 yìí, màmá, ẹ gbà, ẹ lọ fi wá nǹkan máa tà. Wọ́n ní kò sí problem. Wọ́n nílé ọkọ wọn wà ládùúgbò mi báyìí, wọ́n láwọn ọlọ́mọ máa ta nǹkan níwájú ìta ń bẹ̀. I have given her this money now, it is over 2 months. 280 washing. God bless you, Felicia. Ó ti ju oṣù 2 lọ ní ìsìn. Màmá yóò kan káńtà débi tí wọ́n ti tajà. Ẹnìkan tún wò wọ́n tún sùsù, ó tún pè mí, ó tún fún wọn ní ₦50,000. Ó jẹ́ 250,000 níye tẹ́mi mọ̀, torí mo ti forward number wọn sáwọn èèyàn. Níye tẹ́mi mọ̀, ó jẹ́ 250. Bó bá tiẹ̀ wá jẹ́ rice bag kan, iyọ̀, ṣúgà, kúlíkúlí ni màmá yìí kó síwájú tábẹ́ ẹ̀, ṣèbí màá tún lọ ṣe láì fún bẹ́ẹ̀ pé ìyá yìí o, ń tẹ́ ẹ sọ pé kó fowó ṣe, ó ti fi ṣe o. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn pé those people that are giving you money, they are not fools. They are not fools. They want to see ohun tẹ́ ń fowó yìí ṣe, torí mo jẹ́ kó yé wọn bí mo ṣe ń ná fún yín. Wọ́n láwọn ti gbọ́, àwọn lọ ṣe kinní kan. I pass, somebody said, "Mommy, go and buy phone for her." Ìyẹn nígbà tí fóònù wọn ṣe ségesège. Android ni mo rà fún wọn. Mi ò rí fóònù yẹn rí lọ́wọ́ wọn. Tó o bá tiẹ̀ wá ní mọ̀ operate, ṣe bí wọ́n tiẹ̀ ṣì mú dání káwọn tó rà fún wọn lè mọ̀ rí i. So ẹ mummy tó sọ̀rọ̀ yẹn pé kì í ṣe gbogbo èèyàn ló need financial help, wọ́n rí sọ. And because she has done that, èmi náà wá stop. Mi ò lọ sórí ilẹ̀ yẹn mọ́. Tọ́ bá dé tán láwọn fẹ́ rí mi, màá ní mi ráyè. I am saying it openly now. So èmi náà, same thing tó ṣẹlẹ̀ sí wọn yìí náà ṣẹlẹ̀ sí èmi náà. So if you don't know people, don't judge them. Ṣóun nìkan làgbàlá Gabriel máa kọ́kọ́ ṣoore fún ni? Now he is saying it wípé Àgbàlá Gabriel ń báyà ajálá jẹrùn rẹ kú omú sọ̀rọ̀ ni. For you to have said Àgbàlá Gabriel ń báyàwó ẹ̀ sùn, ajálá jẹrùn rẹ níbí àṣàkúrẹ́. Wọ́n máa wá láàánú, yóò dára fún yín. Wọn ò ní mọ bó ṣe máa sustain aláàánú, wọn ò ní mọ bó ṣe máa package aláàánú, wọn ò ní mọ bó ṣe consistency. Ẹlòmíì, ọjọ́ tó ṣọrẹ fún nìkan ló mọ̀, kò ní padà tí ẹ̀ tún wá pé ẹ máa ṣe omi ọjọ́, ẹ máa bò mí láṣìírí nígbà báyìí, nígbà báyìí, nígbà báyìí. Bẹ́ẹ̀ ni jàre mọ́ mi, yóò dára fún yín. I know I have done my own for God, so that is the reason why I do not want to come out for her again, because the one I have done, mi ò rí. Àwọn tó ìyẹn Àkúrẹ́ fọ ìyẹn kè é kówó kù ọ̀hún ṣẹ̀dá. Ṣé òpònú ni wọ́n ní? Ṣé wọ́n ní nǹkan tó wọ́n rí ẹni wọ́n mo gbà láti ₦500 nígbà yẹn mà, tó jẹ́ wípé ohun tágbára ẹni yẹn ká òun ló send after settling hospital bills. Ta lẹni tó lọ ń yáwó mọ gan pé à owó tí màmá yìí kó fún mi, ẹ jẹ́ kí n fi wá business dè mọ́lẹ̀, kán tiẹ̀ lè wá bí kán wá ṣe live, káwọn èèyàn tiẹ̀ tún wá rí wípé à mo ti fi ń ta nǹkan o àbí nǹkan kan o. No, she didn't do anything like that. Yẹ̀yẹ́ Kúdí courtroom, ẹ bá ń pè wọ́n wá jàre. Mo olórí pípẹ́ ni màmá yẹn. Ẹ ṣọ́ àwọn tẹ́ ẹ máa kó mọ́ra. Mò ń sọ, mo tún sọ. Yes, ẹ jẹ́ kí n tún sọ lẹ́yìn. Sometimes ago, those of you that was looking for Mommy Anu beside me, ká ẹ lè máa mọ̀ pójú ìránṣẹ́ Ọlọ́run rí. That is my former PA. There is nothing that I will not do for this woman. Tó bá wà lórí afẹ́fẹ́, kó máa gbọ́. Tọkọ ẹ̀ bá wà lórí afẹ́fẹ́, kó máa gbọ́ mi. There is nothing that I will not do. Even many of my followers, even online, they will be asking for her. Mo ráwọn tó máa ń ta lọ́rẹ nígbà yẹn pé, "Mummy, ẹ bá mi fún PA yìí, mummy, ẹ bá mi fún ọjọ́ 10,000, ọjọ́ 20,000." Mo ti náà tó fún ní 50,000, 30,000 rí. Ó wá tó ìkóríta kan tó bá Mo wá notice wípé she always want to have whatsoever I have. Ohun tó bá ti jẹ́ tèmi báyìí, ó máa ń fẹ́ kó jẹ́ tiẹ̀. Ó try láwọn ibì kan o, ó dúró fún mi láwọn ibì kan o. She's hard working o, she's a good girl o. Ó dúró tì mí even nígbà tó, ṣùgbọ́n sórí tí ohun ẹ̀kan ẹyọ kan tí mo notice yìí, ó lè pa mí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ fi ọ̀rọ̀ mi yìí kọ́gbọ́n. So many times when you see me doing things, it's not as if I am mad. Ṣé o dẹ̀ rá àwọn tí mo sọ, ìránṣẹ́ Ọlọ́run àbí ẹnìkan tó bá jẹ́ pé ó lawọ́ àbí Ọlọ́run fi rán wípé kó máa ṣàánú fáwọn èèyàn, òun ló sábà máa ń ṣẹlẹ̀ sí. Ohun tí n bá ti ní nígbà yẹn, she will want to have it. Bí mo ra bàtà, she will want to, á fẹ́ kó jẹ́ tòun. Mo wá rí wípé mo ti wà nínú ogun. I am no more safe. Mo ń láti fún ní space. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ láti lo wisdom. Ohun tó yẹ kí n ṣe fún, mo ṣe fún. Ohun tó yẹ kí n fún, mo dẹ̀ fún, mo dẹ̀ yá fi ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o. Kì í ṣe Muyideen nìkan ni Àgbàlá Gabriel ṣoore fún. Ó dáa kó o ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ. Tí kì í bá ṣe wípé generation wa yìí, ó ní bó ṣe rí. Ìwà wojú ìránṣẹ́ Ọlọ́run, wàá sọ fún pé, wàá máa sọ fún pé dey play. Ìwà wojú ìránṣẹ́ Ọlọ́run, wàá máa ṣépè fún. Ìwà wojú ìránṣẹ́ Ọlọ́run, wàá máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí ìránṣẹ́ Ọlọ́run. Many of you tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ lè bá èèyàn fi 1,000 yín dá. Ó lóun máa fún ní ₦10,000 every Sunday. Kí ló fi ń ṣe? Irú ẹ̀dá bíi Muyideen lèmi náà pè lọ́kọ mi nígbà yẹn. Tó bá fẹ́ kí n bẹ fún ẹ, sì máa bẹ fún ẹ. Ìránṣẹ́ Ọlọ́run tá jókòó sórí pẹpẹ, wọrí pẹpẹ yìí, tó máa jó ṣe ẹ tiẹ̀ ti rí iṣẹ́ rí, tó máa jókòó sórí pẹpẹ yìí, ó máa máa ta bàbá Ìjẹ̀bú lórí fóònù ẹ̀. Kí ni kó mọ̀ ọ̀jọ́ máa ṣe? Kó máa ṣe gbájú ẹ̀, kó máa ṣe yahoo. Orí fóònù ló ti ń play bàbá ìjà nine nine nine, ṣé Naija Bet ní tiẹ̀. Nígbà tó bá yá, tún kó àwọn òwe wọ̀nyẹn, tún kó wọ ṣọ́ọ̀ṣì. Mo ṣáà ń wò ní pé Ọlọ́run, ibo mo wá já sí ìbáyìí? Ọlọ́run, níbo mo wá já sí ìbáyìí? So kò sí bó o ṣe máa dáṣọrú ẹlẹ́dẹ̀, ó máa padà yí sí kòtò náà ni. Kò sí bẹ̀rù Ọlọ́run. Kìdé ṣe wípé mi notice àwọn nǹkan kan wọ̀nyẹn o. It was when I got to him, it was when I got married to him. Oníṣẹ́ ìránṣẹ́ yìí, torí ó fi àyè gbà mí. Nǹkan ẹyọ kan tí mo dẹ̀ máa ń rò mọ́ lára nìyẹn. Ó fi àyè gbà mí, mo ráàyè ṣiṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ yẹn dẹ̀ boom. Ọlọ́run dẹ̀ gbà mí, Ọlọ́run dẹ̀ fún mi láàyè, torí pé mi náà dúró, torí mi ò yọ̀ lẹ́ni. Ó wá rí wípé yes, ATM card mi ti dé. Abuse of opportunity. Tó bá jókòó sí ilé ọtí báyìí, á tún máa ọ́dà ọtí fáwọn èèyàn. Ìránṣẹ́ Ọlọ́run máa dẹ̀ sọ fún un, this thing you are doing is very very wrong. Olónífàájì lòun, òun kì í ṣọlọ́tí. Irú èèyàn bẹ́ẹ̀ ni Muyideen yìí. Ọlọ́run ló tètè tú láṣìírí. Ká nípa àṣírí rẹ̀ ò tètè tú, ó lè ṣekú pa Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ṣe ohun tí ò dáa, kò ṣe ohun tí ò dáa, ìdájọ́ rẹ̀ ò sí lọ́wọ́ rẹ̀. I will never pẹ̀lú ọ̀bọ rẹ̀ tó jáwùrà. I will never support you láti bully ìránṣẹ́ Ọlọ́run tàbí láti sọ̀rọ̀ against ẹ̀. Bùkọ́lá sọ fún mi, ó ní mummy, nígbà tí Àgbàlá Gabriel ò ní kankan, ó ní tó yẹ kó jẹ, ó ṣẹlẹ̀ sẹ́mi náà náà, ó ní tó yẹ kó jẹ nígbà míì ló máa ń fún àwọn èèyàn. Lọ́lá, ṣé kò sígbà tá a pín oúnjẹ níbí báyìí tí mo lọ gbé ti yàrá mi jáde? Ṣé mo ní kọ́ rice agolo kan sínú ilé yẹn mọ́? Ẹni tó bá ti ní ẹ̀mí ìfifúnni, kò sí bó ṣe fẹ́ ṣe é, ó máa ṣáà try láti ṣe ni against all odds. Ń sì báyìí, Ọlọ́run wá ń gbà fún ẹ, wá ń pè ní 419, ẹ wá ń pè ní scammer, and you are seeing what he's doing for people. Orí ilẹ̀ tó ń kọ́lé fáwọn èèyàn sí, àmọ́ bí ilẹ̀ yẹn ṣe jẹ́, ìbáàjẹ́ tìjọba, ìbáàjẹ́ titi ẹ̀, ó ń kọ́lé fáwọn ilẹ̀ míì tí ò ń ṣe tiẹ̀ náà. Ó ṣà ń parí ilé, ó ṣàṣe tàǹtí rámọ́tà, ilẹ̀ àti rámọ́tà ò ṣàtì láyìíká rẹ̀. So what are we talking about?
Ṣoore fáwọn míì tí ò súnmọ́ náà. Daddy sir, ẹ gbà mí gẹ́gẹ́ bí àbúrò yìí ló ń bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ méjì ni mo, àmọ̀ràn méjì ni mo ní fún yín. Mo dẹ̀ tún lè sọ wípé wọ́n ní tẹ́ ẹ bá ti ṣoore fáwọn èèyàn tán, ẹnì kan máa lọlé wọn. Ẹni tó bá wù kó wá ṣọ́ọ̀ṣì. Jésù gan nígbà tó wo adẹ́tẹ̀ 10 sàn, ẹyọ kan ló wá dúpẹ́, kò pa àwọn mẹ́sàn-án tó kù, ó kàn béèrè ni. Are there not 10 lepers healed? Àwọn mẹ́sàn-án tó kù dà? Tẹ́ ẹ bá ti ṣoore fún wọn, ẹ kẹ́yìn wọn nù, ẹ jẹ́ kó máa lọlé wọn. Then secondly, ẹ ṣọ́ra láàárín àwọn ènìyàn mi ní ènìyàn ìkà wà. Kì í ṣe gbogbo ìgbà nìránṣẹ́ Ọlọ́run máa ń wà, especially wòlíì. Mi ò súnmọ́ yín, mi ní oore ọ̀fẹ́ àti mọ̀ bóyá pásítọ̀ ni yín àbí prophet sir. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà nìránṣẹ́ Ọlọ́run máa ń wà nínú ẹ̀mí. Ẹ ṣọ́ra fún àwọn tẹ́ kó kọ́ra wọ̀nyí. Wọ́n máa mú àwọn nǹkan kan nípa yín tó jẹ́ pé at the end of the day they will be using it against you. Ibi tẹ́ ti máa máa gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn, ẹ máa máa wò pé kí ló ṣẹlẹ̀. Ká ní pé mo ní tí mo fi ń ṣagbára ni. O ká ní pé mo ti rí nǹkan mọ́ pẹpẹ yìí ni. Ǹjẹ́ mọ̀ pé ọmọkùnrin yẹn á rojọ́ mi fáyé? Ó lè nà èmi náà má. Ìgbà tí ìyá àánú wà lọ́dọ̀ mi, tí n bá gbé tó bá ṣe mọ̀nàmọ́ná, tí n bá gbé gbájú fún inú church. Ó ní relationship tó wà láàrin wọn tó fi nà án. Kò ṣáà lè na PA rẹ̀. Àwọn bọ́ọ̀sì tó bá ń gbé kámẹ́rà yẹn, kò ṣáà lè nà wọ́n. Bàbá alẹ́bí oṣù nìyẹn lẹ́gbẹ̀ẹ́, kò ṣáà lè sọ pé torí òun help alẹ́bí oṣù kó dá alẹ́bí oṣù dùbúlẹ̀ kó máa nà. Ó ní relationship tó wà láàrin wọn. Àgbàlá Gabriel ti mú bí ọmọ ni. Eléyìí lọlá tó wà lọ́dọ̀ mi, èmi ni mo lù ú tó fi ní malaria. Last week mo gbé gbájú fún ní church nígbà tí mo ń ṣiṣẹ́ lọ́wọ́ tó ń rojọ́. It has no regard for anyone. You just talk about people anyhow. And somebody said, "You have said it, it's a scammer." Ẹni tó sọ̀rọ̀ ẹ kò lè fi 1,000 rẹ̀ bá yàn dá o. Ẹni tó bá ní ẹ̀mí ìfifún ni ẹ jẹ́ ká kí is the greatest gift of all. Ẹ jẹ́ ká kí. Àti Búkì máa ń sọ, ó lóun ò ní, ó láyé ìgbà tóun sọ, ó lóun sì ní direct line ẹ̀. Torí mo sọ lánàá, mo ní ẹ bá mi pè wọ́n. Ẹ wọ́n pẹ̀gbẹ́lá Gabriel pé wàhálà ti ń ṣẹlẹ̀, ìgbó ti ń di gbàgbòs lórí ike. Ó ní mọ́mí, ó ní mi ní direct line wọn mọ́. Ó ní tí bá pè báyìí ní sọ ní PA ló máa gbé. Ó lóun ò dẹ̀ blame wọn pé wọ́n ti upgrade. Ṣọ́ra gan fáwọn tẹ́ ẹ kó sòdí yìí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin wòlíì. Ohun tó ò bá ti fẹ́ kéèyàn kankan mọ̀, jẹ́ kó máa gbénú ẹ o. Ah, ẹ mọ mọ́mí ṣọ́ọ̀ṣì wa ni inú orí wọn lágbára wọn wà. Tó bá ti gbá orí yẹn báyìí, àwọn áńgẹ́lì wọn á dé. Ẹ mọ mọ́mí ni ó ní yàrá kan tí wọn kì í ṣí nínú ilé wọn. Tó bá ti lè ṣí yàrá yẹn báyìí, wọn kì í fẹ́ rèèyàn kankan. Ó dẹ̀ lè jẹ́ prayer room, ó lè jẹ́ yàrá àdúrà tí màmá yẹn ò fẹ́ kí ẹsẹ̀ míì bá òun wọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó máa sọ lẹ́yìn ẹ̀. Wà very very careful. Dandan kọ́ ni kò ní PA o. Ẹni tí ò bá sí nínú ẹ̀mí pẹ̀lú ẹ, ẹni tí ò bá, if anybody that does not believe what you believe, don't hang them around you. They are dangerous for your ministry. When we finally enter the covenant of C&S and a lot of people started coming, ẹ àwọn wòlíì, àwọn kìnnì kan, àwọn fẹ́ wọ́n máa ṣiṣẹ́ bí ìkan tí ẹ lóun fẹ́ kọ́ṣẹ́ Olúwa. Mo wò ó, mo kọ́kọ́ wò ó látòkè dé sàlẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀mí inú mi ò gbà kó fẹ́ wá kọ́ṣẹ́ Olúwa kó lè gbẹ́rù mi látẹ̀yìn. Wòlíì kí wòlíì ò lẹ́gùn pẹ́pẹ́, àyè ò yọ. Mo prefer kó jẹ́ mi nìkan. Ìgbà tí mo ṣẹ̀ rí àwọn ọkùnrin tó máa bá mi ṣiṣẹ́ lórí pẹpẹ, òun ni mo ṣẹ̀ṣẹ̀ sọ wípé yes, àyè ti tó, àkókò ti tó láti tẹ́ pẹpẹ. Torí mo mọ̀ pé I cannot move closer to that altar. Ẹ ṣáà rọra fi ṣí àmì sílẹ̀ sí kọ́nà tó wà yìí. Àgbàlá Gabriel sir, be very very careful. Kò sí ìránṣẹ́ ọ̀dọ́ wọ́n lè wà tó máa máa pè yín o, ṣùgbọ́n ṣé ẹ rí tí bàbá Oríyọmí ṣe yìí? Ó Olúwa o, mo wo bàbá yẹn, irun orí mi dẹ̀ ń dìde. Ó yẹ kí ìyàwó rẹ̀ tẹ̀lé ni lóòótọ́, ṣùgbọ́n ọmọbìnrin yẹn orí ẹ̀ pé.
Òun kì í ṣe onígbó, kì í ṣe onímukúmu bí òpònú eléyìí. Ìwọ wá lọ sáàrin ọjọ́, wá sọ wípé afúnilóúnjẹ mọ́ṣẹ́ rárá. Ó yẹ kókó gbogbo owó yẹn kókó fún ẹnì kó lè lọ́ máa fi ta bàbá Ìjẹ̀bú òpònú. Ẹni kíní kan tó fún ẹ ní oko ìdí ọ̀pẹ̀rọ rárá. Akíntọ́lá ló yẹ kó jù ẹ́ sí kó lọ máa ró. Nonsense, stupid, stupid idiot, rubbish personnel. Ó fún ẹ lóko òdí ọ̀pẹ̀rọ rárá. Ó ṣe wedding rí láyé rẹ. Oríyọmí gbìyànjú, mami yóò dáa fún yín mà. Á dára fún bàbá yẹn níbi tán wà. Nígbà tí case tèmi ṣẹlẹ̀, a lot of people say, "Mommy, go to Oríyọmí. Mommy, go to Oríyọmí." Mo ní no. Tó bá gbọ́ sórí mi yẹn lóòótọ́, wọ́n máa sọ pé kí n gbẹ́nu sí mic. Mi ò dẹ̀ fẹ́ gbẹ́nu sí mic. Mi ò fẹ́ gbẹ́nu sí mic. Somebody that I am feeding. Títí kan ra data, èmi ni màá rà sórí fóònù rẹ̀. Títí kan ra pátá ìdí rẹ̀, boxer ìdí rẹ̀, èmi ni màá rà. Mi ò fi sìrègùn lónìí. Ọ̀rọ̀ ló débẹ̀ tọ̀rọ̀ òun náà ló tọ́ tó sọ wípé kọ́ wá wò díùn nígbà yẹn. Mo ti sọ wípé mi ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Àgbàlá Gabriel ló jẹ́ kí n mú ọ̀rọ̀ yẹn jáde kí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó kù ká ẹ lè fi kọ́gbọ́n. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tí ò ní dojúkọ tiẹ̀. Àgbélébù tèmi nìyẹn. Ṣùgbọ́n nígbà tí mo rí wípé ó ti fẹ́ baṣẹ́ ìránṣẹ́ jẹ́ mẹ́mi lọ́wọ́, I have to drop it. I don't have time for nonsense. Ayé mọ̀nàmọ́ná ò yọ ọlọ́dọ̀ mi. Say whatever you want to say. Believe whatsoever you want to believe. Ìwọ ló ní. Na you sabi. You are not in my shoes. Tó bá jẹ́ pé o wọ bàtà mi, wàá lè mọ̀ pé ibi báyìí ni bàtà ti ń ta mọ́ mi lẹ́sẹ̀. But o wọ bàtà mi. So opinion ẹ, ìwọ ló ní. Bàbá Àgbàlá Gabriel, sir, I am saying it, and I am saying it again, sir. Iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé yín lọ́wọ́, ó ní agbára, ó ní agbára, ó ní agbára. Àwọn nǹkan tọ́lọ́run dẹ̀ ń lò yín láti ṣe, ẹ̀ ń ṣẹ́ ogun oṣó, ẹ̀ ń ṣẹ́ ogun àjẹ́, ẹni tí wọ́n di oyún mọ́ nínú for years, Ọlọ́run ń lò yín, ẹ̀ mú wọn lọ sí hospital, wọ́n ṣe operation. Wọ́n dẹ̀ àìmọye àwọn tó ní fibroid tọ́lọ́run lò yín fún. Ẹ rántí wípé agbára kan ló dè wọ́n. Wọ́n lè di odidi ènìyàn tán ní lọ súnmọ́, lọ ṣe PA rẹ̀, lọ ṣe PA ìyàwó rẹ̀, ìwọ lọ máa bá ìyàwó ẹ̀ ṣerun. Orí pé mo gẹrun mi, ààyè mọ̀nàmọ́ná ò sí, mi ìjọ gbèrú mi látẹ̀yìn. Lóòótọ́ mi ò tí ì débì kankan nu ayé, ṣùgbọ́n mo mọ̀ pé ó níbì kan tọ́lọ́run mú mi lọ. Ẹ lọ súnmọ́ ìyàwó ẹ̀, ẹ lọ máa gẹrun fún, ẹ lọ máa ṣerun fún, kẹ́ ẹ lè bá àgbàbẹ̀ mú. Ẹ ṣọ́ra sà. Gbogbo àwọn tó hail yín lẹ́ni náà, tó bá yín bú Muyideen, ẹ ṣọ́ra fún wọn. They are not coming to serve your God. I am telling you all are today. They are only coming because of what you want to give them. They are coming because of what they want to eat. Many of them, few of them ló máa wò pé, ah, olóore mi ni máa yìí, máa dẹ̀ máa sin Ọlọ́run rẹ̀. Máa dẹ̀ ti torí wọn, máa dẹ̀ wà converted, máa dẹ̀ máa tẹ̀lé Ọlọ́run tí bàbá yìí sìn. Díẹ̀ nínú wọn ló máa gbàgbọ́ nínú tẹ́ gbàgbọ́, tó máa di àtúnbí, tó máa fàyè wọn fún Jésù nípasẹ̀ ń tẹ́ ṣe fún wọn. Most of them, ìgbé àfẹ́wé. Ìwọ bá wọn kọ́lé tán. Ẹ̀yin ẹ̀ open shop fún wọn tán. Ẹ ní rí wọn church mọ́. Human being, human being nìyẹn. That is human being. Bí èèyàn ṣe rí nìyẹn sà. Daddy, àmọ̀ràn mi nìyẹn o, kò ju méjì lọ. Kò ju méjì lọ. Imagine kí Muyideen la Maleka. Mi ò sún mọ́ yín gan, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ní taste. Even if ẹran ara wants to lure you, I know you have taste. Ẹni tó bá sọ pé ẹran ara ló ń lò yín, kíníkan kíníkan, jẹ́ kó sọ, it is normal. Wòlíì ó ní ẹ̀jẹ̀, ó ní omi lára. Ẹni tẹ́ran ara ń lò, ó mọ̀ wípé Sátánì ló dé yìí, ó mọ bó ṣe máa kọ́ ọ̀bá rẹ̀. But I know you have taste. Kì í wá ṣe sùúrù ìyàwó Muyideen, kí òpònú yẹn máa wá sọ wípé ẹ̀ ń bá ìyàwó òun sùn. Ẹni yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o gbá wọn mú? Ó ní ẹ you may continue to increase your God bless you, ma.
Ẹni yẹn, bàbá yẹn wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣé o gbá wọn mú? Ó ní ẹ gbogbo tó ń sọ yìí náà, ẹ ti mọ, ẹ ti rárí dájú wípé ó ń bá wọn lájọṣepọ̀. Ó yẹ kán ká ní pé you are a normal person ni, ó yẹ kó fojú balẹ̀ ẹjọ́ ní tó sọ yẹn, torí bà lórúkọ jẹ́ ni. But you are not normal, torí o ń fagbó, o ń mu pàrágà, o ń fa pàyà, so ọpọlọ rẹ ò pé. So mo nírú ẹlẹgbẹ́ òun ló jẹ́ kọ́rọ̀ yìí ká mi lára. Àgbàlá Gabriel wẹ́ra ṣoore ṣe sà. Free him, ẹ jẹ́ ó máa lọ. Tẹ́ ẹ bá sì wò wípé ilé tẹ́ ẹ kọ́ fún pé kí ìyàwó ẹ máa gbé bẹ̀, kò sí wàhálà. Kódà gan káwọn security yẹn ó mọ ṣọkọ́ mọ́jọ́ wà yíká yẹn mọ́. Immediately tí ìyànṣẹ́ yẹn ṣe kíní yẹn, was not here. Mo ti pack ẹrù mi, mo ti kúrò mi. Làwọn èèyàn wá ń pè mí kó nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló máa gbé síwájú church. Ìgbà tí mo máa padà wá, wọn ò tí ì fi block, wọn ò tí ì fi block ṣe mo. Every morning ni mo máa ń jí tí mo máa ń rìn káàkiri ṣọ́ọ̀ṣì pé olórí burúkú ẹ̀dá, kò sẹ́ni, kò sí tí ò lè dì mẹ́rù ẹlòmíì. Ẹni tó rí rẹ̀ ti burú, ó máa máa wẹ́ni kúnra ni. Màá wá bẹ̀rẹ̀ sí wọnú church, màá bẹ̀rẹ̀ sí wo gbogbo corner kó mọ̀ lọ di ẹrù tí kì í ṣe tèmi síbí, kó mọ̀ lọ pọlọ́pàá. Ayé burú. Daddy Gabriel, ẹ ṣọ́ra gidi. Ọlọ́pàá ò mọ àná tí o, ọlọ́pàá ò gbọ́ explanation. Ẹ má jẹ́ kéèyàn dìkún ẹrù yín. Kò pẹ́ táyé fi ń sọ̀rọ̀ ṣe Ọlọ́run di ex convict o. Gbogbo èèyàn kan ló gbàgbọ́ nínú ìyanu o. Gbogbo èèyàn kan ló gbàgbọ́ wípé Ọlọ́run máa ń bless èèyàn sọ́dílé o. Gbogbo èèyàn kan ló gbàgbọ́ wípé èrò máa ń pọ̀ ní church èèyàn o. Wọ́n bá ti rí pé oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀, wọ́n á sọ pé ẹ ti fi nǹkan kún o. Wọ́n lẹ ti orí èèyàn mọ́lẹ̀ o. Wọ́n lẹ ti ṣe oríṣiríṣi o. Ẹ ṣọ́ra. Kò sẹ́ni tó rí yín nígbà tẹ́ ẹ jìyà o. Ó jìnnà sà. Nobody, no one was there when you were suffering, but I have somebody that was with you then. Bukola. Oh, in fact, I wish kẹ́ ẹ rántí Bukola tí mò ń sọ ẹ̀. I wish kẹ́ ẹ wo post mi, ẹ bá mi share ẹ̀ fún wọn. Ẹ jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ mi. Sister Bukola from mi ní fẹ́ dárúkọ ìlú táwọn, ṣùgbọ́n ẹ máa mọ orúkọ tí mo sọ ẹ̀, Bukola. Wọ́n láwọn mọ̀ yín nígbà tí ò tí ì sí nǹkan kan. Wọ́n lẹ́ẹ̀ máa tún pẹ̀pẹ́ Sister Bukola, ibi ló máa kù sí ibi ló. Wọ́n láwọn máa sọ fún yín pé Ọlọ́run máa padà, Ọlọ́run máa ṣe. Ó lóun mọ bẹ́ẹ̀ ṣe máa ń fi ìrora ṣàánú àwọn èèyàn nígbà yẹn. Ní ìsìn báyìí tán, you are now reaping what you have sown. Yes, ibi téèyàn bá ti ṣe lèèyàn ti ń jẹ. What is your own stress wípé ẹ gbogbo owó mú ìdí kan ló kó sílẹ̀? Kí ni ti yín bẹ́ẹ̀? Tó bá easy láti ṣe, ìwọ náà gbé fóònù kó o máa fi gba donation fáwọn èèyàn. Tó bá easy láti ṣe, ìwọ náà gbé microphone, ìwọ náà gbàwẹ̀ ọjọ́ 7, gbàwẹ̀ ọjọ́ 9, ìwọ tó lè fi inú ẹ̀ ṣeré fún wọn náà. Tíṣẹ́ ìránṣẹ́ bá easy, ìwọ náà bínú sọ pé Ọlọ́run pè ẹ́ náà. Don't be open minded. Èmi náà open minded gbogbo àtọ́yá mo bẹ̀ sí súnra kì. Tó bá wá sáyìíká tó lóun béèrè mi báyìí, màá ní kó sọ pé mi ò sí lé mẹ́jọ nìkan wo mi láyé. Mo lọ́mọ, iṣẹ́ ìránṣẹ́ ọ̀tọ̀, family ọ̀tọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.